Àìtètè jí mi lénìí kì í ṣe tàsùnpara. Ọ̀rọ̀ orílẹ̀-èdè mi ló mú mi lọ́kàn tí ṣorílẹ̀-èdè Yorùbá. Orí ìrònú yìí ni mo wà tó oorun fi mú mi lọ o. Ní kété tí oorun mú mi lọ ni mo bọ́ sójú àlá. Ohun tí mo rí lójú àlá mi, ó yà mí lẹ́nu. Gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá, ẹ bá ń wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ máa bá mi ká lọ. Ní kété tí mo bọ́ sójú àlá, sójú ìran, mo rí ọ̀pọ̀lọpọ̀ arúgbó tàwọn tómijé lójú, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀pẹ́ẹ̀rẹ̀, mo rí ọ̀pọ̀lọpọ̀ aláboyún, ọ̀pọ̀lọpọ̀ amúkùn lọ́kùnrin àti lóbìnrin. Kí ni gbogbo wọn ń ṣe? Ń ṣe ni wọ́n ń sunkún o. Wọ́n ń bomi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, wọ́n ń sunkún bí ọmọ tuntun. Àmọ́ ohun tó wá yà mí lẹ́nu tó jọ mí lójú ni wípé kàkà kómi ó máa jáde lójú àwọn tí wọ́n ń sunkún yìí, ẹ̀jẹ̀ tó nípọn ló ń jáde lójú wọn. Mo dúró, mo wòye, mo wò sùù. Ṣàdédé ni mo rí ọkùnrin kan ló dúró tì mí. Ó ní ọmọ, ó ní ǹjọ́ rí àwọn tí wọ́n ń sunkún yìí? Ó ní lára àwọn tí wọ́n ń sunkún yìí, àwọn tí wọ́n ti fi ikú oró tí wọ́n ti fi pa ń bẹ lára wọn. Àwọn tí wọ́n ń sunkún yìí, àwọn tó jẹ́ wípé nípa ìbímọ ni wọ́n gbà lọ sọ́run àṣàǹtẹ̀ ó ń bẹ lára wọn. Àní àwọn tí wọ́n ń sunkún yìí nípa pé à ń jà fún òmìnira orílẹ̀-èdè lọ́pọ̀lọpọ̀ wọn fi sọ ẹ̀mí rẹ̀ nù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn amúkùn tó rí yìí nítorí wípé wọ́n fẹ́ kí orílẹ̀-èdè wọn di òmìnira ni wọ́n fi di amúkùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tuntun tó rí yìí níbi tẹ́lòmíì ti ń sá àsálà fún ẹ̀mí rẹ̀ ń ló ti fi ilẹ̀ ṣaṣọbora o. Ọ̀pọ̀lọpọ̀ fọjọ́ ọlọ́jọ́ lọ nítorí ẹ̀ṣẹ̀ tí wọn ò mọ̀dí. Wọ́n kàn ṣàdédé mú ẹlòmíràn, wọ́n fi rọ́pò ẹni tó ṣẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n, wọ́n dájọ́ ikú fún, wọ́n sì pa á lábàádì. Oríṣiríṣi ọ̀rọ̀ ni bàbá yìí sọ ìdí tó fa ìdí tí àwọn ẹni wọ̀nyí fi ń sunkún, tó sì jẹ́ wípé ẹ̀jẹ̀ ló ń jáde lójú wọn. Mo wá kọjú sí bàbá ẹ̀, mo ní ǹjọ́ wá lè túmọ̀ sí wípé ẹkún tí wọ́n ń sun yìí ló máa mú òmìnira wá bí? Bàbá ẹ̀ mírí, ó ní ọmọ, ẹkún ẹ̀san ni, torí pé ẹ̀jẹ̀ wọn, ìṣẹ̀dá wọn ó ń béèrè fún ẹ̀san. Mo mí kanlẹ̀, mo ní ha, lórílẹ̀‐èdè mi tí ṣorílẹ̀‐èdè Yorùbá. Bàbá yìí tún wá sọ fún mi, ó ní kí n wò ó, ọ̀pọ̀lọpọ̀ sì wà nínú oko ẹrú síbẹ̀, ṣùgbọ́n mo rán áńgẹ́lì mi sí wọn, bí wọ́n bá lè gbọ́, bí wọ́n bá lè gbà, torí pé mo ti tú wọn sílẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, kí wọ́n ó kàn dìde láti fi òmìnira wọn sójú ìṣe ni. Èyí ló tún mú kí n tún gorí afẹ́fẹ́ wá láti wá sọ fún gbogbo ọmọ Yorùbá wípé láti òkè ọ̀run mímọ́ lọ́lọ́wọ́n bá mi ti ṣètò màmá wa tí ṣe Chief Mrs Modúpẹ́ Ọlá Onítìrí aya Abíọ́lá, àní láti tú gbogbo ọmọ Yorùbá sílẹ̀ kúrò nínú ìdí ẹrú tí wọ́n fi wá sí lọ́jọ́ tó ti pẹ́ o. Ìdùnnú bẹ̀ wá rèé o. Oṣù kọkànlá ogúnjọ́ ọdún tó kọjá lórílẹ̀‐èdè Yorùbá ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè, káàkàn fi òmìnira wa sójúṣe ló kù o. Ìyẹn ni wípé láti gbé àwọn adelé wa wọlé kí wọ́n bọ́ sójú iṣẹ́. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tó yẹ kẹ́ ẹ dìde kẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ ṣe bí ẹni wípé kò kàn yín, tẹ́ ẹ dágun lásọ̀rọ̀ wa, ẹ̀yin nu o, Ọlọ́run nu. Gbogbo ẹ̀yin ọba aládé tó yẹ kẹ́ ẹ dìde sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, tẹ́ ẹ kọtí ọ̀gbọ́n yín, tẹ́ ẹ dáhùn, ẹ̀yin nu o, Ọlọ́run nu. Gbogbo ẹ̀yin alẹ́nu lọ́rọ̀, ọ̀jọ̀gbọ́n, ọ̀mọ̀wé tó yẹ kẹ́ ẹ dìde sọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, ẹ̀yin nu o, Ọlọ́run nu. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ yìí kàn ṣùgbọ́n tẹ́ ẹ dágunlá, ẹ má gbàgbé bàbá yẹn sọ wípé ẹkún ẹ̀san ni, ẹ̀san ò sì gbóògùn, ó dájú dandan wípé ẹ̀san á ké. Black Lion ló ní kí n máa sọ eléyìí fún gbogbo mùtúmùwà pátápátá, akíkanjú ọkùnrin lójú ogun ni. Láìpẹ́ ọjọ́ ẹ tún máa gbúròó mi o. Mo dé bí mo dúró ná, adélé wọlé tán o, ẹ jẹ́ akéde rẹ̀ fún gbogbo ènìyàn.